Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn àgòtó yẹn. Èmi lè rí ṣe.
Òkú kalẹ̀ rẹ̀. Ọba Fẹ́mi Martins lọ́ba kó.
Ṣèbó lọ.
Òkú kalẹ̀ rẹ̀ tata. Tata ìgbéga o. Àwọn tí máa kí ó ṣà láyọ̀.
Òye bá sọ.
Òṣèlú owó. Lórí lábẹ́.
Yàrá ìṣọ́.
Ìyá òróró lábẹ́ ọ̀ ṣùgbọ́n tó bá dòró.
Ṣèbálì.
Ìyá dòró dòró dòró.
Àròwétì ìlàbẹ̀.
Olúwa dábì ìyá rẹ̀ ọ̀rẹ́ òkú sílé.
Òró làbẹ̀ èèyàn yìí.
Olúwa dábì ìyá rẹ̀ ọ̀rẹ́ òkú sílé.
Wáyàlù. Dr. Bírí.
Èèyàn kúnlẹ̀ ní ìwọ́n yóò ṣòro.
Ìrèké mọ́ọ̀nì.
Olùkẹ́lẹ̀ ní MC Akínsọ́yà àgbẹ̀.
Ọ̀túnba tó ń já.
Olùkẹ́lẹ̀ ìyẹn náà bá ti òsílẹ̀ mọ́nà kú nẹ́ẹ̀tì. Ọkọ̀ tó kò ṣe. Ìyẹn sí ẹ̀kọ́ òṣùwọ̀n.
Àti skata èèyàn yìí.
Sílẹ̀ ọ̀nà ọ̀nà máa dìbà.
Apákúrí.
Olú ọmọ ajé òkúta ẹ̀wọ̀n yìí.
Ẹnjìníà sí.
Bóyá tó máa dúró.
Eye. Láìdí. Sàìfọ̀. Eye. Bàásì ló kọrin ọlọ́pẹ́. Múrí apá. Ànígbà lọ ṣẹlẹ̀ yọ.
Bàlọ́sẹ̀.
Eye.
Ọdún rí ọ̀rọ̀ ṣe ògbọ́dọ̀ dúró.
Bàásì ló kọrin ọlọ́pẹ́. Apá.
Ó ṣe mọ̀sádọ́lúwà ṣàìdí ìbílẹ̀.
Apá.
Ilé ìbílẹ̀ mọ̀sádọ́lúwà o.
Ẹnjìníà Súlè.
Ilé mọ̀sádọ́lúwà ṣàìdí ìbílẹ̀.
Olúlu. Mùsùlùmí.
Muhammadu Saidi ọ̀gá gbogbo.
Múrí apá. Ìrẹsà bọ́ọ̀lì ọmọ ọlọ́pẹ́.
Ọjọ́ gbọ́dọ̀ pẹ̀lú ẹ̀yà dọ́gba.
Èèyàn sàláàtì.
Kọ́lá. Kọ́lá bí ọ̀nà ọ̀nùgà. Orí máa kí àmàkà máa sọ.
Múrí apá.
Ètò kò sí ẹ̀ ṣàìdí ìbílẹ̀ ọ̀rọ̀ tó ń ṣe. Ilé ìbílẹ̀ ó. Ilé ìbílẹ̀ Muhammadu Saidi ìlẹ̀ òṣè ìbílẹ̀.
Àmì kò jẹ ọmọ ọlọ́pẹ́.
Mo sábà olúwa ṣàìdí lóṣè.
Èdè.
Síjẹ̀ náà mo ní jáde.
Àwọn èsì.
Èèyàn sanwó àyàlò ilẹ̀ òṣè ìbílẹ̀.
Síjẹ̀. Dúró nàdò.
Wọ́n sọ ìbílẹ̀ lóṣè.
Àpàjẹ méjì.
Ṣáìdì ìbílẹ̀. Sáàsì dẹ́. Aláṣẹ àwọn
Ọ̀gẹ̀dẹ̀. Ọmọ mi ọ̀gẹ̀dẹ̀.
Mo sábà olúwa rẹ̀ sáyé mi ìwé.
Múrí apá.
Mo sábà olúwa rẹ̀ sáyé mi ìwé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.